Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Hébérù. Ìwé Hébérù orí 1, a ó ka ẹsẹ̀ 1 títí dé 2. Ó ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti lé onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì. Ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ó ti ti ipasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó wọnú ayé wa lọ, kó mú ìyípadà ọ̀tun bá ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ìbéèrè mìíràn tó jẹ́ wípé a tún fẹ́ gbìyànjú láti dáhùn lénìí, ó ní wípé àwọn èèyàn máa ń sọ, wọ́n á ní wípé ìtàn ayé àtijọ́ tó ṣẹlẹ̀ ní ibì kan lágbàáyé, ó ní nǹkan tí ó wà nínú Bíbélì, bó o ló ṣe wá kàn wá? Wọ́n á ní pé ṣó ní í ṣe pẹ̀lú ayé ìsinsìnyí? Ìbéèrè tó fọgbọ́n yọ ni, ṣùgbọ́n ẹ jẹ́ á gbìyànjú láti dáhùn ìbéèrè yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún wa wípé ṣé ẹ mọ̀ wípé nǹkan téèyàn ò bá gbọ́, Ọlọ́run ò kì í retí pé èèyàn ó gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń jẹ́ àìgbàgbọ́ kò ní í ṣe pẹ̀lú wípé èèyàn ò mọ̀ nǹkan kan, èèyàn ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà. Nǹkan téèyàn bá gbọ́ ṣùgbọ́n téèyàn ò tẹ́wọ́ gbà ńlá fi ń tọ́ka sí wípé ìwà tó hù ó ní kí ni o, àìgbàgbọ́, tàbí ìhà tó kọ sí ọ̀rọ̀ yẹn ó ní àìgbàgbọ́. Nítorí náà, ní oríṣiríṣi ìran, Ọlọ́run ti yan ọ̀nà tí ó fi bá irú ènìyàn kankan kọ̀ọ̀kan sọ̀rọ̀ lágbàáyé. Ìyẹn ni ìran ènìyàn kọ̀ọ̀kan lágbàáyé. Nítorí náà, kò ń ṣe wípé Ọlọ́run ò mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ tí ì gbọ́ nípa ìhìnrere Kristi rárá àti rárá. Kò sí pé Ọlọ́run ò mọ̀. Ọlọ́run mọ̀ gbogbo. Ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan tá a kọ sínú ẹ̀kọ́ wa nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tá a fi ń ṣe ẹ̀kọ́ yìí. A sọ pé ohun tó yẹ kí a mọ̀ ni wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní í ṣe pẹ̀lú ìfihàn ìfẹ́ Ọlọ́run fún ènìyàn. Ọlọ́run ló dá ènìyàn, nípa bẹ́ẹ̀ ó mọ̀ wípé kò ṣeé ṣe fún ènìyàn láti gbàgbọ́ nínú ohun tí kò mọ̀. Ọlọ́run mọ̀ wípé kò tọ̀nà, bẹ́ẹ̀ ni kì í ṣe ìdájọ́ òdodo láti dáni lẹ́jọ́ nípa ohun tí a kò ní àǹfààní láti mọ̀. Nítorí èyí ni Ọlọ́run fi àǹfààní sílẹ̀ fún ìran kọ̀ọ̀kan láti mọ òun ní ọ̀nà kọ́nà tó ní í ṣe pẹ̀lú èdè, àṣà, òye tàbí ọ̀làjú tó ti dé bá wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, Bíbélì sọ fún wa nípa wípé ìfẹ́ Ọlọ́run fún aráyé láti sin Ọlọ́run kò yí padà. Ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run ń gbà bá ìran ènìyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀ ní í ṣe pẹ̀lú ipò tí wọ́n wà. Sẹ́yìn pé Bíbélì sọ fún wa nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6, ó ní pé èmi ni Ọlọ́run, mi ò kì í yí padà. Wípé Ọlọ́run ò kì í yí padà, nǹkan tó túmọ̀ sí ó ní pé ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, bóyá ìrankíran tó bá wù ká wà ní o, tàbí ibikíbi tó bá wù ká máa gbé lágbàáyé, ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn bákan náà nìyẹn. Ni wípé Ọlọ́run dá wa, ó sì fẹ́ ká sin òun. Nǹkan tó paríparí gbogbo ẹ̀ nìyẹn. Ọlọ́run dá wa, ó sì fẹ́ ká sin òun, nítorí pé òun ló dá wa. Nǹkan táwa náà bá ṣe tó yẹ kí bóyá àwa la ṣe àgbékalẹ̀ nǹkan tàbí bóyá àwa la jẹ́ olùdásílẹ̀ nǹkan, á fẹ́ kí nǹkan yẹn kó ṣiṣẹ́ fún ìfẹ́ wa, àbí? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run, torí pé Ọlọ́run dá wa láwòrán ara ẹ̀ ni. Nítorí náà àtọ̀dọ̀ Ọlọ́run la ti rí yẹn gbà. Bọ́lọ́run ṣe dá wa, ó ní nǹkan tó fẹ́ lò wá fún. Nǹkan tó fẹ́ lò wá fún òun ni wípé ká sìn ín. Paríparí gbogbo ẹ̀ nìyẹn. Nítorí náà ìfẹ́ rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé ìwà yìí àti títí dé ọjọ́ tó ń bọ̀ àti àwọn ọdún tó ń bọ̀ àti ìran tó ń bọ̀, ìfẹ́ rẹ̀ ò yí padà. Ó fẹ́ ká gbọ́ràn sóun lẹ́nu. Àti ẹ̀rí yẹn nínú ọgbà Édẹ́nì gan. A ó rí i pé Ọlọ́run ò kàn déédéé fi Ádámù àti Éfà sínú ọgbà yẹn nìkan. Ọlọ́run fún wọn ní àṣẹ ìlànà láti tẹ̀lé. Ìyẹn ni wípé Ọlọ́run dá wa, ó fún wa ní agbára láti yàn, ṣùgbọ́n ó fẹ́ ká lo agbára yẹn láti sin òun, láti fẹ́ òun, láti gbọ́ràn sí òun lẹ́nu.
Ìfẹ́ Ọlọ́run nìyẹn. Nítorí náà Ọlọ́run ò yí padà. Ṣùgbọ́n ká tó lọ lé ẹ ní sùúrù, ọ̀nà tí Ọlọ́run fẹ́ ká fi mú ìyẹn ṣẹ, òyẹn ló ń yí padà. Ìyẹn ni wípé ọ̀nà yẹn ó ń yí padà pẹ̀lú ìran kọ̀ọ̀kan. Ìran tí máa pé ìran ní ìsìn, mi ò sọ wípé bóyá race nínú èdè Gẹ̀ẹ́sì tàbí nípa tribe nínú èdè Gẹ̀ẹ́sì. Ìran tí mò ń sọ, mò ń sọ nípa generation tàbí nǹkan tí àwọn olóyìnbó ń pè ní dispensation. Nínú ìran kọ̀ọ̀kan, nínú generation kọ̀ọ̀kan, ó ní ọ̀nà tọ́lọ́run fẹ́ ká fi sin òun. Tó bá jẹ́ wípé ọ̀nà tó jẹ́ wípé Ọlọ́run ò bìkítà wípé bóyá a fi sin òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni làwa fi ń sìn ní ọ̀nà tó jẹ́ wípé ó ti wá ṣe àgbékalẹ̀ ọ̀nà tó fi ká sìn òun báyìí, níwájú rẹ̀ yóò dàbí ìgbà pé a jẹ́ aláìgbọràn náà ni, bí èsì Ádámù àti Éfà náà ni. Nítorí pé nǹkan táwọn náà ṣe ni wípé wọ́n ṣàìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. A ó sì rí i pé nínú ìrere Kristi, àìgbọràn yẹn náà là ń pè ní àìgbàgbọ́. Nítorí pé téèyàn ò bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, sí ọ̀rọ̀ Ọlọ́run, ó túmọ̀ sí pé èèyàn ò gbàgbọ́ nínú nǹkan tó ń sọ náà nìyẹn. Nítorí náà, tá bá wá padà sí ẹsẹ̀ tí mo kà nígbà tá à ń bẹ̀rẹ̀ yẹn, ẹ wá gbọ́ nǹkan tẹ́sẹ̀ yẹn sọ. Ẹsẹ̀ tí mo kọ́kọ́ kà yẹn, ó ní pé Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà. Ẹ ṣàkíyèsí, ó ní ní ìgbà pípọ̀ àti ní onírúurú ọ̀nà. Ó ti pa àwọn wòlíì bá àwọn bàbá sọ̀rọ̀. Ẹni tó ń kọ̀wé yìí, ṣẹ́yìn pé ìwé tí mò ń kà yìí, kí lorúkọ ẹ̀? Ìwé Hébérù. Nítorí náà, orúkọ àwọn tí wọ́n kọ sí ni wọ́n fi ṣe àkọlé ìwé yẹn. Àwọn wo ni wọ́n kọ sí ńgbà yẹn? Àwọn Hébérù. Mi ò sọ pé kò tọ́ sí wa o, nítorí pé nínú Bíbélì ó ní nǹkan tá à ń pè ní bóyá àwọn tí wọ́n kọ́kọ́ kọ ọ̀rọ̀ sí, tí elédè Gẹ̀ẹ́sì ń pè ní the primary audience. Wípé ọ̀rọ̀ ní primary audience kò sọ pé kò kàn wá. Ìyẹn ni pé ẹ̀kọ́ wà tá a lè kọ́ ńbẹ̀, ṣùgbọ́n àwọn kan ni wọ́n kọ́ kọ́ sí ìgbà tí wọ́n kọ́ láyé ìgbà tí wọ́n kọ́. Àwọn wo ni wọ́n kọ́ sí? Hébérù. Àwọn Hébérù ni wọ́n kọ́ sí. Ṣé rí àwọn Hébérù yẹn, orúkọ míì tá ń pe àwọn Júù náà ni. Ó kàn jẹ́ pé àwọn kan wà tó yẹ pé wọ́n tún jẹ́ Hébérù, ṣùgbọ́n tó yẹ pé wọ́n ṣe Júù, ṣùgbọ́n àwọn yẹn ò pọ̀, kò ń sì ń ṣe inú ìtàn yẹn là ń lọ léni. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ó ní wípé níwọ̀n ìgbà tó yẹ pé àwọn Hébérù ni wọ́n kọ́ sí, nígbà tó sọ wípé Ọlọ́run ẹni nígbà púpọ̀ tó ti nípa àwọn wòlíì bá àwọn bàbá sọ̀rọ̀. Àwọn wòlíì wo ló ń sọ? Gbogbo àwọn wòlíì tá a lè rí nínú májẹ̀mú láéláé, nínú abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú láéláé lénìí. Àwọn wòlíì yẹn, wòlíì Àìsáyà ni o, wòlíì Èlíjà ni o, àti wòlíì Jeremáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Mósè gan, àti Ábúráhámù, torí pé wòlíì náà lọ́lọ́run pè wọ́n, àti Dáfídì náà, lóòótọ́ ọba ni, wòlíì náà ni. Ó ń sọ wípé ní Ọlọ́run ti lo gbogbo àwọn wòlíì yẹn láti bá àwọn bàbá sọ̀rọ̀. Wọ́n ń sọ nípa àwọn tó yẹ pé lédè Gẹ̀ẹ́sì tá à ń pè ní patriarchs, àwọn bàbá bíi Ábúráhámù àti gbogbo àwọn tí mo ti tọ́ka sí yẹn, wípé Ọlọ́run lo àwọn wòlíì láti bá wọn sọ̀rọ̀. Kò wá parí síbẹ̀ yẹn, kò wá sọ pé níwọ̀n ìgbà tọ́lọ́run ti lo àwọn wòlíì láti bá wọn sọ̀rọ̀, wípé ìlànà yẹn kí gbogbo wọn náà máa tẹ̀lé. Kò sọ bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tó sọ ní ẹsẹ̀ kejì. Ó ní pé ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ìyẹn ni pé ọ̀nà tọ́lọ́run fi ń sọ̀rọ̀, ó ní nǹkan tó ń sọ. Ní àkọ́kọ́, ó kọ́kọ́ sọ pé ọ̀nà tọ́lọ́run fi bá àwọn bàbá sọ̀rọ̀ nígbà tiwọn. Ó sọ pé ní ìgbà púpọ̀ ní onírúurú ọ̀nà Ọlọ́run bá wọn sọ̀rọ̀ nípa àwọn wòlíì. Ó ní ṣùgbọ́n ní ìkẹyìn ọjọ́ yìí, ọ̀nà tọ́lọ́run fi ń bá wọn sọ̀rọ̀ ó yàtọ̀. Kò sọ wípé nǹkan tọ́lọ́run ń sọ ló yàtọ̀, ṣùgbọ́n ọ̀nà tó fi ń sọ̀rọ̀ yẹn, tó fi ń sọ ìfẹ́ rẹ̀ fún àwọn ènìyàn, ọ̀nà yẹn ló ti yàtọ̀. Ẹ jẹ́ ká ẹsẹ̀ kejì tán. Ó ní pé ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ó ti pàṣẹ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Ó ní wípé ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ìgbà wo là ń pè ní ìkẹyìn ọjọ́? Ìkẹyìn ọjọ́ ò túmọ̀ sí wípé láti ìyá 2000 ní ìkẹyìn ọjọ́ ti bẹ̀rẹ̀, láti 2024 ní ìkẹyìn ọjọ́ ti bẹ̀rẹ̀. Rárá. Tí wọ́n bá sọ pé ìkẹyìn ọjọ́ nínú Bíbélì, wọ́n ń sọ nípa sáà tuntun, sáà oore ọ̀fẹ́ ni wọ́n ń sọ. Sáà tó bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù jíǹde ni wọ́n ń pè ní ìkẹyìn ọjọ́. Nítorí pé tá a bá wo inú ìwé Ìṣe àwọn Àpòsítélì orí 2, nígbà tí Pétérù dìde tí ó wàásù fáwọn tó wà ńbẹ̀, kí ni nǹkan tó sọ? Ó ní wípé Báyìí ni Olúwa wí wípé ní ìkẹyìn ọjọ́ èmi ó tú ẹ̀mí mi jáde. Ìyẹn ló ń sọ fún wa wípé nǹkan tí wòlíì Jóẹ́lì tó ń tọ́ka sí, tí Pétérù wá ń ṣàlàyé fún wọn, ó ti wá sí ìmúṣẹ. Wòlíì Jóẹ́lì sì sọ pé ní ìgbà wo ni nǹkan yẹn ó wá sí ìmúṣẹ o? Ní ìkẹyìn ọjọ́. A jẹ́ pé ní ọjọ́ tí Pétérù ń wàásù yẹn, ìkẹyìn ọjọ́ náà ni. Nítorí náà sáà oore ọ̀fẹ́ yìí là ń pè ní ìkẹyìn ọjọ́. Ó wá ń sọ wípé ìyẹn ni pé sáà tá a wà ní ìsìn, ọ̀nà tọ́lọ́run ṣàgbékalẹ̀ rẹ̀ láti bá wa sọ̀rọ̀, láti sọ ìfẹ́ rẹ̀ fún aráyé, ó ní nípa ọmọ rẹ̀. Nǹkan tó sọ ní ẹsẹ̀ kejì yẹn, ó ní nípasẹ̀ ọmọ rẹ̀. Kò ń sì ń ṣe fáwọn Júù nìkan. Á sọ pé ẹ ṣe fáwọn Júù ló ń sọ̀rọ̀ fún. Ẹ̀yin náà lẹ sọ ní ìsìn pé àwọn Júù ni wọ́n ń sọ̀rọ̀ yẹn fún. A jẹ́ pé ọ̀nà tọ́lọ́run fi ń bá àwọn Júù sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ti wá yí ọ̀nà yẹn padà báyìí. Rárá, ó ń sọ wípé ní ìgbà àtijọ́ Ọlọ́run lo ọ̀nà kan, ṣùgbọ́n ní ìsìn ọ̀nà tọ́lọ́run ń lò ní nípasẹ̀ ọmọ rẹ̀. Nígbà tí wọ́n ó wàásù fáwọn tí ò ń ṣe Júù náà, nǹkan tí wọ́n sọ fún wọn náà nìyẹn. Torí ìtumọ̀ nǹkan tí wọ́n sọ fún wọn náà nìyẹn. Tá bá wo ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 17, a ó rí ibi tí wọ́n ti wàásù fún àwọn tó wà ní ipò wa, tí ò ń sọmọ Ísírẹ́lì, tí ò ń ṣe Júù. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 17, orí 17, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 30 yẹn ní ẹsẹ̀ 30. Ó ní pé pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti fojú fò dá. Kí lọ́lọ́run ṣe o? Ó fojú fo ìgbà tí wọ́n ò mọ̀, ó fojú fò dá. Ó ní ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. Ṣẹ́rí báyẹn? Ó ní pé ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. Kí ni ìtumọ̀ ìrònúpìwàdà yẹn? Ìrònúpìwàdà yẹn ó ń sọ nípa ìgbàgbọ́ nínú ìhìnrere Kristi. Nítorí pé nígbà tí Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, ó ní pé kí á wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìrònúpìwàdà ní orúkọ rẹ̀. Nítorí náà nǹkan tí wọ́n ń sọ, tí wọ́n bá sọ pé ìrònúpìwàdà, wọ́n ń sọ nípa ìgbàgbọ́ nínú Kristi ni. Àwọn tí wọ́n sì ń sọ fún yìí, wọ́n ń ṣe Júù o. Aláìkọlà ènìyàn bíi tiwa tó wà ní ipò wa náà ni wọ́n ń sọ fún. Nítorí náà níwọ̀n ìgbà yìí tí oore ọ̀fẹ́ ti bẹ̀rẹ̀ yìí, nígbà nísà oore ọ̀fẹ́ yìí fún gbogbo èèyàn pátápátá lágbàáyé, ọ̀nà wo ni Ọlọ́run ń lò láti bá wa sọ̀rọ̀? Nípasẹ̀ ìhìnrere Jésù Kristi ọmọ rẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú, a sì ní bí àwọn ìbéèrè bíi mẹ́ta láti dáhùn lábẹ́ ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.